Wípé ẹ ní Alágẹmọ, àwọn méjì kú nínú àwọn tí wọ́n ṣe kíní kan, wọ́n pààyàn méjì, àbí wọ́n shoot àwọn tó kidnap, àwọn tó kidnap náà shoot tán ṣubú. Tá bá rí nǹkan tó jáde tó lọ ń sọ̀rọ̀ yẹn, Bàbá Sunday àti Jagaban, àwọn náà kú nínú àwọn èèyàn yẹn, nínú àwọn security àdúgbò yẹn.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV, pàápàá jùlọ ẹ bá wa tẹ notification bell so that tá a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV.
Ẹ kú àfaradà. Incident kan ṣẹlẹ̀ ní Ìgbè Alágẹmọ.
Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Ara ọ̀tọ̀ ni o, ó lágbára.
Wọ́n kidnap ọmọbìnrin kan, wọ́n ní Mrs. Ṣèyí ló ń jẹ́.
Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí.
Wọ́n kidnap wọn, gbé wọnú ìrà lọ. Àwọn kidnappers.
Ó yá, ẹ wá lọ wò.
Wọ́n débẹ̀ ní àárọ̀ yìí. A sáré pé àwọn bàbá bàbá tó ń ṣe security ní àdúgbò wọn, pè wọ́n ní Adétẹ̀là. Wọ́n sáré pé wọ́n jẹ́ wọn, wọ́n sáré wá, wọ́n kó àwọn èèyàn wọn, àwọn security wọn, gbogbo wọn láti gbogbo báyé kú, gbogbo wọn wọlé. Wọ́n wọnú inú àtàwọn ti CDAs, àwọn security wọn, wọ́n jọ pawọ́pọ̀. Wọ́n wọ inú ìrà yẹn lọ. Wọ́n wọnú ìrà yẹn lọ. Níbi tí wọ́n ti ń ṣe battle to battle, wọ́n yin àwọn bíi mẹ́fà nínú àwọn security yẹn, àti ti CDA o, àti tàwọn ti àwọn state o. Wọ́n yìn wọ́n ní ìbọn. Wọ́n gbá àwọn kan lọ sọ́sítà, wọ́n lọ yẹta ìbọn ara wọn. But àwọn local wọn tó wá láti ọ̀dọ̀ àwọn CDAs yẹn, wọ́n pa méjì nínú wọn. Wọ́n kú instantly. Torí àwọn yẹn náà mọ inú ìrà yẹn. So àwọn yẹn náà front, wọn ò fún wọn níbọn. Wọn ò jẹ́ kí wọ́n gbébọn dání tí wọ́n lè fi takùn, but àwọn yẹn náà mọ ọ̀nà yẹn. Torí pé wọ́n mọ ọ̀nà yẹn náà ṣe ń tọ ibẹ̀ yẹn lọ. Àwọn security yẹn ń tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n mọ ọ̀nà, but àwọn méjì yẹn, àwọn náà kọ́ gba ìta ìbọn, wọ́n dẹ̀ balẹ̀. So àwọn tó kù náà tó jẹ́ security tán fara gbá kìnìún, wọ́n kó wọn lọ sí hospital. Nǹkan tí mo ṣe ń give information yìí, nítorí nǹkan tí ó ṣojú mi ni. Nǹkan tí mo ṣe ń give information yìí, tá bá rí èèyàn kan tó bá di ní ọ̀la ńsìn, wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ news káàkiri wípé olè ni àwọn olè, wọ́n pa kidnapper méjì kan ní kinní kan kinní kan, wọ́n mú àwọn kidnapper kan, ìbọn bá àwọn kidnapper kan. Àwọn kidnapper kan ní ó kú o. Àwọn security àdúgbò yẹn, àwọn náà kú o. Wọn ò rí àwọn kidnapper yẹn mú di bá ṣe ń sọ tí kinní tílẹ̀ ọjọ́ yẹn fi ṣú. Wọn ò rí àwọn kidnapper yẹn mú o. Wọ́n dẹ̀ wà pẹ̀lú àwọn lady yẹn. Wọ́n dẹ̀ retaliate. Bí wọ́n ṣe ń yìnbọn, bẹ́ẹ̀ làwọn kidnapper yẹn retaliate padà. Wọ́n yìnbọn padà. Tí gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò tàbí believe pé bóyá wọ́n lè help wa, gbogbo wọn pátápátá náà padà sẹ́yìn. Àwọn sójà gan tán yọjú, wọ́n náwọn gbọ́ ìró ìbọn làwọn ṣe wá síbẹ̀. Kì í ṣe pé wọ́n pè wọ́n, but wọ́n wá. Wọ́n ní nǹkan tó ń ṣe, wọ́n ní kí ló dé tí wọ́n ṣe tètè pè wọ́n láti àárọ̀ tí kinní yẹn ti ṣẹlẹ̀. But I believe pé tá bá kọ́ pé àwọn local ones yẹn, báyìí ṣe máa pe àwọn tí ìní yẹn náà máa wọlé, tó máa wo ibẹ̀. Tí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n fi àwọn people yẹn sílẹ̀ nínú ibẹ̀ yẹn, oníkálukú padà lọ ni o. Because kò sí security fún wa mọ́ báyìí nsìn o. Oníkálukú ó kàn live bó ṣe wù, kò sí security o. Nǹkan tí mo dẹ̀ ń sọ̀rọ̀ ni kó oníkálukú ṣọ́ra ẹ̀. Tá bá ti ń rìn, tá bá ti gbẹ́sẹ̀ méjì síwájú, ẹ jẹ́ ká máa wá, tá bá gbé méjì sẹ́yìn, ká wo ẹ̀yìn o. Kò síbi tí wọ́n ti wọ̀ ń sìn yìí o, tó ti bẹ̀rẹ̀ sí ní kidnap báyìí o. Ká ṣọ́ra o. Kó oníkálukú wà vigilant. Ṣùgbọ́n tá bá rí èèyàn kan tó bá jáde àbí tó lọ ń sọ ní ìsìwèrè kan wípé ẹ ní Alágẹmọ, àwọn méjì kú nínú àwọn tí wọ́n ṣe kíní kan, wọ́n pààyàn méjì, àbí wọ́n shoot àwọn tó kidnap, àwọn tó kidnap náà shoot tán ṣubú. Tá bá rí èèyàn kan tó jáde tó lọ ń sọ̀rọ̀ yẹn, Bàbá Sunday àti Jagaban, àwọn náà kú nínú àwọn èèyàn yẹn, nínú àwọn security àdúgbò yẹn tí wọ́n lọ síbẹ̀ láti lọ tackle àwọn people yẹn. Tá bá rí èèyàn kan tó lọ ń sọ, ògún máa pa onítọ̀hún ni, onítọ̀hún yẹn máa fi lẹ̀ ṣaṣọ bora ni. Tó bá lọ ń sọ rádaràda, tó lọ ń sọ̀rọ̀ pé nínú àwọn tó kú yẹn o, àwọn kidnapper ni. Torí bá tí gbogbo scene yẹn fi ṣẹlẹ̀, kò sí anybody tó rí tí wọ́n rí àwọn kidnapper yẹn mú o. Wọn ò dẹ̀ wọbẹ̀ lọ. Àwọn people tó ń wọbẹ̀ lọ, tán lọ, tán believe pé àwọn lè mú traces, wọ́n rí traces yẹn, wọ́n rẹ́sẹ̀ àwọn people yẹn, tán dẹ̀ ń lọ, wọ́n ń dàbọ̀ bò wọ́n padà ni.
Tó a bá rí èèyàn kan tó bá lọ sí kọ̀rọ̀ kan àbí tó lọ ń sọ̀rọ̀ kan pé ẹ àwọn kidnapper náà shoot yẹn, ògùn máa pa onítọ̀ yẹn, onítọ̀ yẹn máa fẹ́, ó máa fi ilẹ̀, ó máa fi ṣaṣọ bora ni. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn, kò ju bẹ́ẹ̀ lọ. Kó ní kálukú ṣọ́ra ò ní time tá a wà yìí. We have to be very, very vigilant ní time tá a wà yìí. Wọ́n ti ń wọlé lọ báyọ̀ ń sẹ́ni yìí sìn. Iṣẹ́ site ló lọ, ó lọ wo site ní site kejì tó ló fẹ́ lọ wọ̀ ibẹ̀ náà. Wọ́n ti dúró dè ń bẹ̀, wọ́n kọ́ immediately ni wọ́n mú náà mú wọnú.
Ẹ kúlé, ẹ kú déédéé wọ̀nyí, bàbá àti ìyá mi lórí ìkànnì yìí. Mo kí gbogbo wa àkọjọ mẹ́ta. Ọ̀rọ̀ tó fẹ́ sọ láàárọ̀ yìí àbí lọ́sàn-án yìí àbí lálẹ́ yìí, ó lè ṣeé ṣe kí ó mọ́ yé ọ̀pọ̀lọpọ̀, àbí kí àwọn ẹlòmíín fi etí oríṣiríṣi gbọ́, àbí kí wọ́n fún ọ ní kí wọ́n fọ̀rọ̀ náà ní ìrònú tó yàtọ̀ sí nǹkan tó wà lọ́kàn mi. Mo kí n dáadáa lẹ́ẹ̀kan sí i. Ṣé rí n tó wà ńlẹ̀ yìí, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Mo ti ń tẹnumọ́, mo dẹ̀ ti ń tẹnumọ́, gbogbo àwọn tó ń tẹ̀lé mi, wọ́n dẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n sọ pé ìjà méjì ló wà ńlẹ̀ gédégbé tó fi ojú hàn. Kò ṣeé ṣe fún wa láti da méjèèjì papọ̀ ká rọ́nà àbájáde. Ẹ tún má jẹ́, ẹ tún jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan, ìjà méjì ló wà níwájú wa báyìí. Kò dẹ̀ lè ṣeé ṣe fún wa láti da méjèèjì papọ̀ ká rọ́nà àbáyọ. Mo tẹnumọ́ pé ńgbà tí bàbá wa Sunday CSI tán bẹ̀rẹ̀ ìjà wípé ẹ má pa ìran mi mọ́ ló gbé jáde, and that was the aim and objective of that man. Ìyẹn ló spread over to all àwa gbogbo ọmọ Yorùbá pé ó tó gẹ́, kẹ́ máa pa ọba wa, kẹ́ máa pa àwọn ọ̀tọ̀kùn bọ̀rọ̀kìnní ìlú wa, kẹ́ máa gbéyàwó wa gbé dó, kẹ́ máa jí wa gbé, kẹ́ máa gba ransom, kẹ́ máa gé wa lápá, kẹ́ máa gé wa lẹ́sẹ̀. Ẹ jẹ́ ká fòpin sí i. Mo ní ìjà àkọ́kọ́ nìyẹn. Tí a ò bá tí ìjà yẹn ká yanjú ẹ̀, ọ̀rọ̀ pa fẹ́ gba Yorùbá Nation, ó ṣeé ṣe kó wọ́n ti ṣe nǹkan tó máa wáyé nìyẹn, torí àwọn tó múlẹ̀ Nàìjíríà dání sọ fún wa pé ìjà láàrin àgbẹ̀ àti àwọn adaran lásán ni. Ìyẹn ni wọ́n sọ fún gbogbo àwọn àgbáyé tí ò jẹ́ káwọn àgbáyé ó dá wa lóhùn. Òun náà sọ fún gbogbo àwọn UN tí ò jẹ́ àwọn UN ó dá wa lóhùn. Tí a ò bá tí ì ṣe bí àwọn Biafra ṣe ṣe, tí wọ́n fi ọjọ́ kan náà pa gbogbo ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹẹgbẹ̀rún màlúù, àlèkà ká má sọ̀rọ̀ ẹ̀mí tó bá lọ, gbogbo àwọn màlúù àwọn Fúlàní yẹn, ọjọ́ kan gbogbo wọn gbẹ́mìí mì. Gbogbo alárí la rí fọ́nrán yẹn. Tí a ò bá dìde lẹ́ẹ̀kan náà ká jáde pé gbogbo àwọn àjòjì gòdògbò tó ń jẹ wá níyà, tó ń pọ́n wá lójú, ẹ jẹ́ ká lọ pa wọ́n run. Ṣé rí Yorùbá Nation tá à ń kígbe yìí, bẹ́ẹ̀ kọ́ la ṣe máa gba Yorùbá Nation o. Kì í ṣe pé tá a bá ti pa wọ́n run tán la ti di Yorùbá Nation. Bẹ́ẹ̀ kọ́ náà ṣe ń gbà. Adẹ̀ ń tẹnumọ́, adẹ̀ ń tẹnumọ́ bẹ̀tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa lórí ìkànnì yìí kò yé wa pé bí wọ́n ṣe ń gba ìlú, bí wọ́n ṣe ń gba ìlú kì í ṣe nǹkan tó rọ̀ o. Tó bá tẹ̀ jẹ́ pé nǹkan tó rọrùn, kì í ṣe bí ìlú ti Nàìjíríà. Tinubu ojú ọbọ tó wà bẹ́ẹ̀ yẹn kò ṣetán láti dáhùn sí yín o. Òótọ́ ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Wọ́n ní má fọkọ mi dọ́nà, ọjọ́ kan lèèyàn kọ́. Àwa la máa dìde o. Tinubu ò ní dìde ogun. Tinubu ò ní sọ pé ẹ pín ìlú. Máyọ̀ ẹ ẹ Mákindé tọ̀yọ̀ kò ní sọ pé kẹ́ ẹ pín ìlú o. Àmọ́ tí ń fi ẹ̀nà bá yín sọ̀rọ̀ pé gbogbo àwọn karambani tó ń jẹ wá run, tó ń fi à ń jẹ wá, ló ń pọ́n wa lójú, ẹ tì wọ́n jáde. Bí wọ́n ṣe máa sọ ọmọ nìyẹn. Bàbá wa Bánjí ò ní ṣígun fún ẹnì kankan o pé ó yẹ dìde ẹgbàta ẹgbẹ́ ẹ lọ́mọ. No, àwa la máa sọ pé má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ, má fokò mi dọ́nà. Mo ti pòwe lẹ́ẹ̀kan náà, mo ní ọjọ́ kan lèèyàn kọ́, ó ti tó gẹ́. Mo dẹ̀ ń kígbe, mò ń kígbe, mò ń kígbe. Ẹ jẹ́ ká dira wa lógúnlógún, ẹ jẹ́ ká dira lọ́gbọ̀n lọ́gbọ̀n. Èmi ní ti Pọ́ọ̀lù, èmi ní tàpólọ̀, eléyìí ò lè ṣiṣẹ́. Ẹ jẹ́ ká wára wa rí gbogbo àwa jagunjagun yìí, gbogbo ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá wù ká wà á mọ́ra wa. Ẹ jẹ́ àpè ìpàdé tó nírònú. Gbogbo ìta kan ṣe tá à ń kígbe àwọn bàbá wa, àwọn ìyá wa lókè, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Ń táwọn bàbá ò ṣe ni wọ́n ń ṣe yìí o. Ń táwọn bàbá wa lókè ó ṣe náà rè kán máa rà kọ̀wé ìwé ni o. Diplomacy náà ń tẹ̀lé o. Bóde sì gbọdọ̀ rí nìyẹn. Àmọ́ tá a ká ti kọ́kọ́ gbáyé gbádùn, ká kọ́kọ́ lálàáfíà lórílẹ̀‐èdè wa, lábúlé wa, níletò wa, lẹ́sẹ̀ kúkú wa, ká kọ́kọ́ gbáyé gbádùn, kọ́kàn wa ó balẹ̀, ká sùn, ká falala, ká dijú méjèèjì, ká oúnjẹ wà lóko wa, kán yé fi màálù jókòó wa mọ́. Ìyẹn ní kẹ́jẹ́ àdìde, ìyẹn la lè kọ́kọ́ ṣe tó lè rọrùn. Yorùbá Nation, Yorùbá Nation kì í ṣe pé nǹkan tá a máa gbàǹjọ́ kejì ò bẹ́ẹ̀ kọ́ lórí o. Ó ní àwọn ìgbésẹ̀ tó pọ̀ rẹpẹtẹ gan tó dẹ̀ la owó ńlá lọ.
La owó gbìngbìn nìkú lọ. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ dìde sáwọn karambání tó ń pa wá rùn yìí. Ẹ jẹ́ káwa náà pa wọn rùn. Ẹ jẹ́ ká lé wọn kó nínú oko wa, ká lé wọn kó lù wa, ká lé wọn kó nílé tó wa, ká lé wọn kó lábá wa. Ìyẹn ní ká ẹ jẹ́ ká mú gbọ́. Ẹ mò ń tẹnu mọ́, tí wọn bá lékun méjì yóò pòfo. Òtọ́rọ̀ ní ká má sọ. Mo sọ pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lọ́sàn-án yìí, láàárọ̀ àbí lálẹ́ yìí, ó lè má ba etí ẹlòmíràn mu bẹ́ẹ̀. Òtọ́rọ̀ tí a gbọ́dọ̀ sọ nìyẹn. Ẹ jẹ́ ká dìde, ká pa ẹnu pọ̀, ká pa ìmọ̀ pọ̀, ká kó oògùn pọ̀, ká gbàgbára pọ̀, ká lọ lé àwọn tó ń jẹ wá níyà yìí. Kí ló dé táwọn bòròró ṣe wá lọ́nà tó jìn tó sì máa fìyà jẹ wá lórí ilẹ̀ wa? Ìyẹn ní kẹ́ ẹ jẹ́ ká dìde. Wọ́n ní àìláṣọ Ọlọ́run pàká ó tó ó tàpérò fọmọ eriwo náà. Ẹ adẹ̀ ń wà ń kígbe àwọn bàbá lókè, àwọn ìyá lókè, àwọn kinní kan lókè. Àwa iná ṣe bí jagunjagun la pera wa, ọlọ́dẹ la pera wa, Àgbẹ̀kọ̀yà la pera wa, OPC la pera wa, Yorùbá Nation la àjàngbara la pera wa. Ẹ jẹ́ ká wára wa rí, ká dira wa pọ̀ bí àwọn Biafra ṣe ṣe. Ẹ jọ ṣèpàdé, ẹ jọ ṣèpàdé o. Kò sẹ́nìkan tó fẹ́ gbowó kalẹ̀ níbì kan pé kẹ́ àwa fún ara wa náà la máa ṣe. Wọ́n dẹ̀ ń kígbe, wọ́n ń kígbe, àmọ́ kò yí ọ̀pọ̀lọpọ̀ wa. Mo ní kò sí Ministry of Ìjàngbara tó ń gbowó kalẹ̀, kò sáwọn ẹgbẹ́ kankan tó ń gbowó kalẹ̀. Gbogbo wọn tá a pè pè pè, gbogbo wọn ti ya, wọn ti kò sí nǹkan tó kàn wọ́n. Àwa la máa ṣe nǹkan yìí o. Wọ́n ní má fòkó mi dọ́nà, ọjọ́ kan lèèyàn kọ́. Ojoojúmọ́ ni màá máa pa òfin, ni màá máa pa òwe yẹn. Má fi oko mi dọ́nà, ọjọ́ kan náà ni mo yàn kọ́. Nígbà tí wọ́n bá ń la àárín àbá àárín oko ẹ kọjá tó bu ilẹ̀ mọ́ tẹlòmíì, ọjọ́ kan ló máa sọ fún lónìí ọ̀nà ògbà bíi ẹnikẹ́ni tó wá fẹ́ gbàbẹ̀ wàá gbàdá sókè ni pé kì í ṣe bí lẹ máa gbà oko mi lélẹ́yìí. Bá a ṣe máa ṣe lélẹ́yìí o, tá a bá ṣe báyìí, gbogbo eléyìí tẹ́rí pé ọ̀rọ̀ mi ti dínkù lórí ìkànnì yìí, torí gbogbo àwọn àlàkalẹ̀, àwọn ìlànà tó yẹ ká tẹ̀lé, àkọtí dídí etí kún sí àtẹ̀lé àmúlò. Àfi ká kàn bọ́ sórí ìkànnì, ká kàn máa sọ̀rọ̀. Tẹ́nìkan bá ti gbọ́rọ̀ ẹnìkan wá, ká bẹ̀ sí máa gbà bí gbé ọtí kó yẹ kọjọ́ kanjọ́ méjì òun la máa fi sọ. Kò sí ìgbédìde, kò sí àfojúsùn, kò sí action kankan. Àwọn wo la fẹ́ kó mú action wa? Ẹ bá àwa iná ní nà án. Kò sí, mo ti ń tẹnu mọ́ wọn ní kò sí bàbá kan bì kan, kò síbi tówó kankan ti ń bọ̀. Nígbà tí a gbé ẹ̀dáwó kalẹ̀ lọ́jọ́ sí fáwọn jagunjagun, ó ní nǹkan tí mo gbọ́, ó ní nǹkan tí mo rí, ó ní nǹkan tí mo mọ̀. Àmọ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀, wọ́n mú ètò náà, wọ́n pa wọ́n lẹ̀. Àárín ọ̀sẹ̀ 2 pé la fi dá. Ẹ máa dúró owó tá a ti dá tó wá jẹ́ pé àwa ń tẹ̀síwájú bẹ́ẹ̀ ní tọ́rọ́kọ́wọ́. Ẹ mọ iye tí ó bẹ́ẹ̀ nǹkan tá a máa lò léléyìí o. Àwọn bàbá kan ò lówó kan tán fẹ́ gbé kalẹ̀ fún níwájú o. Tá a bá ti parí òkú ìyá Yorùbá, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ àwara wa rí. Oòduà gbè wá o. Ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká ba lè rí jàjà, ká ba lè rógun iṣẹ́ o. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ gbé Yorùbá Nation yẹn tì sẹ́gbẹ̀ẹ́ ná. Ẹ jẹ́ ká kọ́kọ́ dìde, ká ti àwọn èèyàn yìí kúrò, kọ́kàn wa balẹ̀. Nígbà náà la ṣẹ̀ṣẹ̀ abéèrè ikú tó pa bàbá wa. Nígbà tó wá bá ti bè kú dà, nígbà náà làwa ìyẹn lè má gba ojú oṣù péréte lọ. Àmọ́ ìyà tó ń jẹ wá, ìyà tó ń fi jẹ wá, ojú tó ń pọ́n wá, àrò oúnjẹ jẹ, torí pé gbogbo àwọn àgbẹ̀ wa ò lè dáko. Ìwọ̀nba oko tán dẹ̀ tún dá, wọ́n ti fi màálù ba gbogbo èrè oko jẹ́. Ṣíyẹn la máa lajúlẹ̀ táwa ń wò? Àwa ń retí bàbá kan, à ń retí ìyá kan, à ń retí ìjọba kan kó bá wa ṣe. Nígbà tí bọ́ǹbù ṣẹlẹ̀ ní Bódìjà ní last week, ọ̀sẹ̀ tó kọjá àbọ̀sẹ̀ 2 sẹ́yìn, nígbàkigbà tó bá wò jẹ́, kí ni Mákindé bọ́ síta tó sọ? Ó lára Malian òun ló wá tòun, ó dẹ̀ ti sá lọ, òun ló wá rí, òun ló wá ṣe explosion dynamite tán fi ń fòkúta. Ẹ dákun, ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. So yẹ kó jẹ́ pé odidi chief security ìpínlẹ̀ ló máa sọrú yẹn jáde, tó dẹ̀ fi wà bẹ́ẹ̀, tó fi mine gbogbo nǹkan tó lòun mine, ìjọba ò mọ̀ sí, aráàlú ò mọ̀ sí, tó fi di pé wá pa. Ẹ wo dẹ̀ tún poró léèyàn méjì ló kú. Ẹ wo àdúrà àwọn èèyàn tó kú, ẹ wo dúkìá tó parẹ́. Àwa ní kẹjá dìde o, àwa ní kẹjá dìde o, àwa ní kẹjá dìde o. Ire o, kàbìtì.
Lagos State, Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Tẹ́ bá rántí ní last year, nǹkan tó ṣẹlẹ̀ ní Ìkòròdú yìí sìn, ó ṣẹlẹ̀ ní area Ayọ̀bọ̀, tí mi rò pé Governor Sanwó-Olú sọ kankan pa ẹ̀. Òun náà ló tún ṣẹlẹ̀ ní Ìkòròdú ńsìn. Tẹ́ bá dẹ̀ rántí náà, bí a Oníbà before Jàfó, ọba tó wà before Ọba Goríọlá Òsẹ́nì, bó ṣe jẹ́ òun náà gbé láti Ìbà nìyẹn náà, wọ́n gba olórí omi gbà yẹn.
Wọ́n ní àwọn ọmọ Niger Delta náà ni. Bẹ́ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ náà ní Ìjẹ̀gùn, Àlímọ̀ṣọ́ àbí bí Àìbá local government náà lọ wà new site. Àwọn kidnappers náà ń gbà yẹn náà, wọ́n ní ọmọ Niger Delta náà ni wọ́n gbà yẹn tó ti kọ̀ té gbogbo yẹn. Bọ̀ nísìn, èyí tó ń ṣẹlẹ̀ ń sìn, ó ṣẹlẹ̀ láti láyọ̀bọ̀ tó jẹ́ pé Fúlàní ló ṣe, wọ́n mú jẹ. Ó ti ṣẹlẹ̀ ní Kòròdú náà ń sìn náà, wọ́n ti pààyàn méjì, àwọn tó gbé lọ núgbó àti ìrì wọn. Ìyẹn la máa wà ń sìn, tá máa sọ̀rọ̀, táwọn kan máa sọ̀rọ̀ míì torí platform. Ẹ jọ ṣé ti rí Sonny Okosun sọ fún wa nínú orin tó kọ pé it is now or forever, now or forever. Gbogbo tó ń ṣẹlẹ̀ ń sìn, àkókò ti tó, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síta, ẹ jẹ́ ká jà fún òmìnira wa. Gbogbo tó ń ṣẹlẹ̀ ń sìn, ẹ máa wòrán ń sìn, ó ti ṣẹlẹ̀ látànà àbí láti jẹta ní kíní tí ń ṣẹlẹ̀ ń sìn. Mi rò pé Lagos State government make any remark lórí issue yìí. So èmi fẹ́ kí èmi mú lábàá ni o, bó jẹ́ ìlànà Lagos State àbí Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá Lagos State, ẹ jẹ́ ká send a press release lọ́la síta. Ẹ jẹ́ ká mọ̀ pé tí Lagos State government or kí ló ń pè, Sanwó-Olú as the chief security officer of Lagos State, tó bá mọ̀ pé òun lè dáàbò bò wá, let us take security into our hands. Ẹ jẹ́ ká máa dáàbò bo ara wa. Ìdí nígbà tí mi sọ náà ní gbogbo ń sìn, gbogbo local government, ẹ jẹ́ ká máa gbáradì. Iṣẹ́ tí ń kàn wá, àsìkò tá a máa ṣẹ́ leléyìí, ṣó ti yé yín? Torí ẹ̀mí ó ń dùn mí pé ní ibi tá a wà ń sìn, tá a sì ní border, a sì ní Ṣakí, a sì ní ibi tó prone sí Fúlàní, a sì ní àwọn, a sì ní Kwara, a sì ní Kogi, a sì lẹ́kìtì tí Fúlàní da màálù ní ìpínlẹ̀ Èkó náà, tí eléyìí náà máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sáré dìde sórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí o. Odò á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ilẹ̀ Yorùbá á gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀.
Mo lérò pé ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.